Ọláníyì Àfọ̀njá tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Sanyẹ̀rì ti sọ ìdí tí ò fi ṣe fíìmù fún sáà kan o. Ó tú àwọn àṣírí kan tó ń lọ nínú film industry tó lè ba orúkọ ẹ̀ jẹ́ pátápátá. Kí ló ṣẹlẹ̀ tí àwọn kan ní Sanyẹ̀rì kì í bá wọn dá sí gbogbo fíìmù? Sanyẹ̀rì ṣàlàyé ọ̀rọ̀, ó ṣàlàyé ọ̀rọ̀ nínú fọ́nrán yìí. Ó ní ó sọ àwọn nǹkan kan nípa àwọn ọ̀rọ̀ tó ti kárí pé bóyá ó tẹ́ǹdì ni ló ṣe jẹ́ wípé ńgbà míì bọ́n bá pè é sí fíìmù kò ní dá wọn lóhùn, àbí ó lójú fíìmù tó ń bá wọn ṣe. Sanyẹ̀rì jẹ́ adẹ́rìn-pọ̀ṣónú òṣèré àti filmmaker tí wọ́n bí ní October 14, 1974 nílùú Ọ̀yọ́. Ó sì bẹ̀rẹ̀ sí ṣe fíìmù ní ọdún 1992. Ó wá sẹ́kọ̀ọ́ ní 1996 láti tẹ̀síwájú iṣẹ́ eré ṣíṣe tó ń ṣe. Lára àwọn fíìmù tó ti ṣe náà ni Ọbákẹ́yẹ, Àwẹ̀ró, Jenifa àti Sanyẹ̀rì ní London. Àfọ̀njá níyàwó sì bímọ, wọ́n sì ti pè é láti gba award gẹ́gẹ́ bí Best Comedy Actor fún Yorùbá Movie Academy Awards àti award City People Entertainment gẹ́gẹ́ bí Best Movie Producer of the Year àti Comic Actor of the Year. Ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ tí Sanyẹ̀rì sọ nípa ìdí tó ṣe ní láti sá fún eré ṣíṣe fúngbà díẹ̀. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Sọ.
Wọ́n béèrè pé àwọn ti rí yín nínú àwọn eré pé ilẹ̀ ta sí díẹ̀, pé tí kò sí nǹkan kan, pé kí ló fà á?
Kò sí nǹkan kan tó ṣe mí, kò sí nǹkan kan tó ṣe mí. Ṣe rí, gbogbo iṣẹ́ náà kọ́ léèyàn máa bá wọn ṣe. Bẹ́ẹ̀ ni Ọlọ́run tó.
Kí ló fà á? Ṣebí sẹ́tẹ̀ ń ṣe kí wọ́n mówó ní ìwá, kí wọ́n mówó ní ìwá, ìbówó fi máa pọ̀ ní olúwa rẹ̀, ó sì máa kówó, yóò máa fowó ṣe dáadáa láyé.
Ẹ bẹ́ẹ̀ náà ni o, torí owó náà ni gbogbo wa ṣe ń ṣiṣẹ́, àmọ́ ó yẹ kéèyàn lajúlẹ̀ o tí èèyàn bá fẹ́ gbowó.
Sanyẹ̀rì ló ń ṣàlàyé ìdí tí kò ṣe ṣe fíìmù fún àwọn sáà kan.
Bẹ́ẹ̀ni sà. Ó yẹ kéèyàn lajúlẹ̀. Reason ni pé orúkọ tí ìyá àti bàbá ò sọ ẹ́, tí Ọlọ́run sọ ẹ́ yẹn, tó dẹ̀ ní àlùbáríkà yẹn, àti get orúkọ yẹn, bó àwọn èèyàn ṣe máa ń rò pé stardom le tó, kò le tó láti get orúkọ yẹn.
Òun náà ló ń ṣàlàyé fún Kọ́lá Olóòtú yìí.
Tó bá wá get orúkọ yẹn, báwo ló ṣe máa maintain ẹ̀? Òun gangan ni wàhálà. Àti get orúkọ, èèyàn lè sùn kó kàn jí kó dẹ̀ borúkọ. Ọlọ́ngbọ́, ṣé ààrẹ ni tó jẹ́ pé wọ́n mọ̀lẹ́nì tó di bí ọ̀tún látàn ti mọ́ ni káàkiri ayé ni.
Better ti maintain.
But àti máa maintain brand yẹn, ó di ọwọ́ Ọlọ́run, ó di ọwọ́ ẹni tó ní brand yẹn. Nítorí bá pera ẹ̀, tó bá ṣe ṣera ẹ̀ náà ṣe máa ṣe ẹ o. Tó bá ní gbogbo fíìmù ló fẹ́ máa bá wọn ṣe, máa bá wọn ṣe lọ, torúkọ bá bàjẹ́, wàá mọ̀ kàn máa sá.
Wọ́n sá.
Bẹ́ẹ̀ ah, bàbá sáyé máa ń bá ládàá ṣe ni, ayé òkè ń bá ládàá ṣe o.
Kábíyèsí Ọlọ́run.
Ayé òkè ń bá ládàá ṣe o. Fún ẹni tí ó bá fẹ́ kí orúkọ yẹn kó pẹ́ lọ́dọ̀ òun, tí ó dẹ̀ fẹ́ kó bọ́ tó máa fi jáde láyé, bẹ́ẹ̀ sì náà ni kéèyàn máa maintain ẹ̀. Gbogbo tó máa pè é sí, gbogbo ẹ̀kọ́ ló máa lọ ṣe. Ó yẹ kó o ní style tí èèyàn fi ń gbaṣẹ́. Bẹ́ẹ̀ ni.
Bí irú èwo?
Ṣe mọ̀, first thing fún actor bí irú tọ̀dọ̀ mi, kéèyàn kọ́kọ́ béèrè script lọ́wọ́ ẹni tó bá péyàn ṣiṣẹ́.
Role wo lẹ fẹ́ kí n ṣe?
Role wo lẹ fẹ́ kí n ṣe?
Ẹ jẹ́ agbọ́tàn yẹn náà.
Ṣé mọ̀ pé tí èèyàn bá béèrè role, kò ń ṣe gbogbo role ni gbogbo actor lè ṣe, àmọ́ Ọlọ́run fún àwọn kan ní oore ọ̀fẹ́ àti wọnú àwọn nǹkan kan.
Sanyẹ̀rì ló ń ṣàlàyé ìdí tí kò ṣe ṣe fíìmù fún àwọn sáà kan.
Ó máa ń ṣe easily látara yìí pé Ọlọ́run ṣe fẹ́ kó ṣe ni o.
Òun náà ló ń ṣàlàyé fún Kọ́lá Olóòtú yìí.
Àwọn míì ní Sanyẹ̀rì wo, Sanyẹ̀rì tó ti tẹ́ǹdì, ó ní business míì tí ń ṣe pẹ̀lú maintenance náà làwọn mọ́tò dẹ̀ndẹ̀dẹ̀ndẹ̀ tẹ́ kó tẹ̀léra wọn, táwọn sàbẹ̀ yìí kó tẹ̀lé yìí. Ṣé ọ̀rọ̀ ṣé maintenance náà ló débẹ̀, àbẹ́ ní àwọn aláfọkàntàn kan lábẹ́nú tí wọ́n ń tí ó pé fọkànbalẹ̀, bọ́ọ̀ bá ṣe fíìmù, owó oúnjẹ wà ń bẹ̀. Àwọn èèyàn sọ̀rọ̀ yín gan ni wọ́n ní Sanyẹ̀rì wo téèyàn ó pè sí location tí ọmọ sakọ Pé kinní kankan kan bọ́yọ̀ wà location kan téèyàn ní ẹ bá ń sáré yasin méjì, ẹ wá bá ń sáré yasin mẹ́ta, yóò pẹ́ rárá, òun ọ̀bá yùn wá. Ẹ gbọ́, kí ló fà á tẹ̀yìn fi máa ṣàkóbá?
Ẹ ṣe rí, oore ṣòro ṣe. Gbogbo oore kọ́ ló lọ́pẹ́ nù o. Bẹ́ẹ̀ ni, gbogbo ìkà náà dẹ̀ kọ́ ló ní ẹ̀san ìkà.
Kábíyèsí Ọlọ́run.
Tí èèyàn tọ́lọ́run bá ṣèèyàn ní ẹni tó mọ ohun tó fẹ́ tó ń ṣe, ó possible kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tán jọ wà ní ibi kìíní yẹn kan máa rí nírí pé ó dàbí pé lè mọ ohun tó ń ṣe. Ayé ò dẹ̀ fẹ́ni tó mọ nǹkan tó ń ṣe.
Ayé ọ̀fẹ́ ń tọ́ mọ nǹkan tó ń ṣe.
Bẹ́ẹ̀ ni, ayé ò fẹ́ni tó mọ nǹkan tó ń ṣe. Ẹni tó bá mọ nǹkan tó ń ṣe, wọ́n á jẹ́ kó máa ríra ẹ̀ bí ẹni pé òun ò nítumọ̀ nínú ayé.
Tí ẹ bá kì í mọ́lẹ̀ pé ẹ wà location kan, Sanyẹ̀rì, dákun bá ń sáré yasin mẹ́ta, owó nì ń gbowó, owó nì ẹlẹ́sọ̀ pé ẹ̀ ṣe, kí ló fà?
Ẹ bàbá, torí pé èmi rí ní rí pé fíìmù tí mi ò mọ̀ díẹ̀ náà ní kí wọ́n bá wọn ṣe sí mẹ́ta ń bẹ. Kí ni mo mọ̀ tán ti yà ń bẹ̀ tẹ́lẹ̀? Mi ò mọ̀. Ìdí ẹ̀ nìyẹn tèmi ṣe máa ń kọ́kọ́ ń bá
Bóyá fíìmù tó dàbí tí ò da tí wọ́n á lẹ fọ́tò èèyàn mọ́ ara páálí.
àbí tó kù díẹ̀ káàtó. Ìdí nìyẹn tèmi ò jẹ́ kí n sọ pé mo lọ sí location ẹnìkan báyìí, mo tún wá yà sí bíbá mi, kì í ṣe o. Gbogbo àwọn èèyàn wa lè jẹ́rìí tèmi ní industry wa o, èmi ò kí ń ṣe o.
Wọ́n sọ.
Àwọn kan tiẹ̀ gbàgbọ́ pé Sanyẹ̀rì sá fún orí ara ẹ̀ ní o, ló fà á tó ṣe jẹ́ wípé kò ń ṣe gbogbo fíìmù ló fẹ́ máa ṣe, bó tiẹ̀ jẹ́ pé kò fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ débẹ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ní pẹ̀lú àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ Kọ́lá Olóòtú. Àmọ́ pẹ̀lú gbogbo èyí tó sọ yìí, àwọn ìdí tó fi kalẹ̀ yìí, kí lè ròyìn lórí ẹ̀, pàápàá lórí ìdí tó fi ní òun ní láti fi fíìmù sílẹ̀ fún ìgbà díẹ̀, bó tiẹ̀ jẹ́ wípé ó jẹ́ kó yé àwọn èèyàn pé ó lójú fíìmù tóun ń ṣe nítorí orúkọ. Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.